Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
So irú èèyàn tí kábíyèsí jẹ́ nìyẹn. Kábíyèsí jẹ́ ẹni tó wà very loving. Nígbà tí mo pé, rántí nígbà tí mo pé 21, mo wà school náà. Kábíyèsí wọ́n surprise mi látẹ̀kọ̀ọ́. Wọ́n dẹ̀ wá meet àwọn ọ̀rẹ́ mi, a dẹ̀ jáde lálẹ́ ọjọ́ yẹn. Wọ́n jẹ́ ẹni tó wà very protective náà, protective of the people that he loves. Ìgbà tí wọ́n wà secondary school náà, wọ́n wá fún visiting day. Ẹnìkan dẹ̀ ṣe àmì kan sí mi lójú by mistake. Kábíyèsí ní pé kí n lọ pè wá. Ẹ̀rù dẹ̀ ń ba ọmọ kíláàsì mi yẹn tó pé, ah, maybe your dad will beat me or something. But nígbà tó dé, wọ́n ṣàṣọ pé ẹ má jà o. Irú eré tẹ̀ ń ṣe tó ń fi mark sí ọmọ lójú is too dangerous. So he's very caring, he's very selfless, he's very loving. Kábíyèsí, happy birthday. I pray you continue to live long in good health and success. Ẹ máa pé 50, ẹ máa pé 70, ẹ máa pé 100. You will live long to see your grandchildren and your great grandchildren. And God will continue to bless you. Yeah. You get this. I pray God continues to bless you. I pray God continues to guide you. And everybody here today, thank you very much for coming to celebrate with us. May you always have a cause to celebrate, and may God bless your family. Thank you.
Thank you very much. Please, any Ìmọ̀ràn àgbàdà tiwa ní olórí aládé gbogbo. Alágbádá mi ò ayé mú mi ò tó sì rọra máa wọlé jọ. Alágbádá mi ò ayé mú mi ò tó sì rọra máa gbẹ̀sẹ̀. Ọmọ onílé àtẹ̀ jẹ́jẹ́ àkàndédé o. Àlàkàdùn mi ò ayé mú mi ò sì rọra máa wọlé bàbá. Ọmọ sákẹ́kẹ́ ojú òkúta gbogbo bàbá jẹ́ ojú òkúta gbogbo ẹsẹ̀ bàbá tí wọ́n. Àbí mo bá kẹ̀ sí rẹ̀ dáná ọmọ màmá dé bóyá rẹ̀ kó lé o. Ọmọ nílẹ̀ ọ̀tẹ̀ jẹ́jẹ́, ọba tó fọba jẹ́ ọba tó fọba lóye. Àlàkàdé mi ò máa yé mú mi ò tó sì rọra máa wọlé bàbá. Ọmọ onílẹ̀ ọ̀tẹ̀ jẹ́jẹ́ àkàndédé o. Ọmọ onílẹ̀ ọ̀tẹ̀ jẹ́jẹ́ onílé ìfẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.